Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin yẹn ní àǹfààní àti máa wo fọ́nrán yìí. Ìyá yẹn ń wò yìí, ó ti tó ọdún ọpẹ́ yé ojú ti fú sílé ayé lọ. Bẹ́ẹ̀ ni wọ́n sì lé ojú òun náà ní ìmọ́lẹ̀ ara. Hey, àtùpà ẹwà kò lè kú o. Ìyá yìí rí ìwòsàn láti ọwọ́ oní Ọlọ́run gbà fún láti ara ewé àti egbò. Láti ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti gbé ìyá yìí wá. Ọpẹ́ ní fọlọ́run, Ọlọ́run dá ewé àti egbò láti fi ṣe àǹfààní fáwa ọmọ Ádámọ̀ ni bá a bá mọ̀ ẹ́ lò. Ẹ tẹ̀lé mi ká lọ ná fọ́nrán yìí kẹ́ la gbọ́ ìjẹ́rìí látẹnu ìyá ẹ̀ wá.
Ó ti pẹ́. Ojú tàkọ́kọ́ ìgbà mi ò mọ̀ pé bójú tí dùn yàn ni. Mo sì ń béèrè wọ́n wá ẹ wojú yìí kò rína tààrà mọ́. Wọ́n wá ní kí ni ojú ọ̀tún wa máa rína ju tòsì lọ. Ó ṣe bẹ́ẹ̀ ni. Tọ́ mo bá sì ti júwe pé ẹ ra kínní ògùn ojú ni.
Ẹ lo gbogbo ẹ lọ́rọ̀ kan ṣá, kò ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́ lẹ́nu kan, ọ̀pọ̀ òkú ní fi ń rína. Nígbà tí ó di bí èsì lọ́kùnkùn bá ń ta kùrukùru. Kí ló tún fẹ́ débi èyí? Kí ní í ṣe yìí lẹ́nu kan? Gbọ́kàn bá bọ̀ ń rí. Èèyàn bọ̀ dìgbà bá fẹ́ pàdé tán tí wọ́n bá sọ̀rọ̀ ń rí. Bó mo bá fẹ́ ré náà, wọ́n mú mi ré náà.
Ẹ bá fẹ́ lọ tọ̀ ńkọ́?
Mo fẹ́ tọ̀. Nígbà tó wá di pé ó ṣe bámú, ni wọ́n wá mú mi lọ tọ̀. Wọ́n bá ní ìṣó ńlọrin. Ọdẹ lọrin. Wọ́n ní kè tí tó ṣe pẹ́ẹ́pẹ́ ọdẹ kí n tún padà wá. Lè di pé wọ́n wá bá mi pè yín.
Kí ni mo mú dání yìí?
Aṣọ.
Aṣọ kọ́lọ̀ wo nìyẹn?
White.
White mo mú dání.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà mo ti gbọ́.
Pé ìyá ń dúpẹ́ làwọn ọmọ ẹ̀ náà ń dúpẹ́. Àwọn ọmọ ẹ̀ yóò mú wá sọ́dọ̀ oníṣègùn ìbílẹ̀ Alfa Takure yọlọ́run fún ewé àti egbò rán sọ̀fọ̀lì kó fún máa ṣe ìwòsàn fọmọ aráyé. Àwọn ọmọ ẹ̀ dúpẹ́. Ẹ ṣe ká gbọ́ ohun yẹn àwọn ọmọ náà ká ẹ̀ sọ.
Wọ́n lójú àti rí náà kedere báyìí o, a sì ń dúpẹ́ lọ́wọ́ yín báyìí. Àdúrà yín ó sì mọ gbàlagbà Ọlọ́run ọmọ fún yín ní ikú náà sí.
Àmín, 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 àmín.
Ojú wọn ti mọ́lẹ̀ kedere báyìí, ọ̀dọ̀ wọn náà lèmi náà wà báyìí.
Alfa Abdullahi Ọpẹ́yẹmí Takure nílùú Ìpòbẹ́, òun náà ló ṣe ìwòsàn fún ìyá yìí, ìyá náà fún ríran kedere. Òun náà sọ̀rọ̀ fúnni. Ẹ ṣe ká gbọ́ gbólóhùn lẹ́nu ẹ̀.
Ní gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò wá láti àgbáyé, màmá yìí ti yẹn láti ìlú Ògbómọ̀ṣọ́, Abdullahi Ọpẹ́yẹmí náà ni. Ọlọ́run ní dà wá láàmú. Ohun tí a fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. Ọlọ́run ní fi wálẹ̀. Màmá, ojú yín Ọlọ́run ní jó fi yín sáyé mọ́. Bẹ́ẹ̀ ṣe yín yín, ó parí nìyẹn. Ẹ lè padà sínú òkùnkùn mọ́ láéláé. Ọlọ́run ní dà wá láàmú. Ẹ wá ṣàdúrà fún gbogbo àwọn tí ojú ń dà láàmú.
Tọ́ gbogbo àwọn tí ojú ń dà láàmú.
Bẹ́ẹ̀ bá rí oníkan yí ojú ń dà láàmú, ń ṣe bàìbàì ni, kò ríran síwájú ni, wọ́n hàn ni, àbọ̀ fọ́ pátápátá kò ríran mọ́. Ẹ kàn sí Dr. Abdullahi Ọpẹ́yẹmí, ìlú Ìpòbẹ́ ni wọ́n fòkalẹ̀ sí. Ẹ pè wọ́n sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn ń wò lójú ìfọ́nrán yìí, àbí kẹ́ WhatsApp wọn, wọn á sì dá yín lóhùn. Ojú kò lè fò wá sáyé lọ o. Àmín.